Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣáájú, ìwọ obìnrin tó lọ ń bá ọkọ ẹ jà pó gbọ́rọ̀ ẹ wá sọ́dọ̀ mi. Ó jẹ́ ya lọ jókòó jẹ́, ọkọ ẹ ti wà lọ́wọ́ ẹni tó ń ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ kì í mọ̀ pé nígbà míì tẹ́ bá hùwà wèrè yín tẹ́ ti ọkọ jáde, ẹ máa ń sun báre ni. Ọkùnrin tí ò bá ti ṣe nǹkan tí ò dá sí ẹ, tó fi fìtìnọ́tì tó fi tì jáde, ó máa bọ́ sọ́wọ́ aláwòore. Ẹni tí ọkọ ẹ bọ́ sí lọ́wọ́, kíngì ló ń pè é, ó ń fẹ́ lójú, ó ń fẹ́ nímú ni, ó fẹ́ lè máa tàǹbà fún. Ó fẹ́ lè máa tàǹbà fún. Tẹ́ ẹ bá ti ti ọkùnrin síta, tẹ́ ẹ fi wèrè yín tì síta, ó máa ń bọ́ sọ́wọ́ aláwòore. Ó kàn jẹ́ pé kọkùnrin kọ́ náà jẹ́ kọ́ lè rúlà, kọ́ lè ní sùúrù títí títí tẹ́ máa fi tì wọ́n síta ni. The moment tó bá ti ní sùúrù tó bọ́ síta báyìí, wọ́n máa ń bọ́ sọ́wọ́ aláwòore ni. Ẹkú wo ló ń sun? Ṣebí wo ló ń ṣépè fún mi tó lóò hate mi pé kọ́kọ́ ẹ má wò mí? Ọkọ ẹ dẹ̀ wò mí, ó dẹ̀ ya farabalẹ̀, ó dẹ̀ ọmọ jàmọ́ ló fẹ́. Ó fún lóbò pàṣẹpàṣẹ, ó ti rẹ́dì láti fẹ́. Kó bà kó bó bá bàwé tó wà lọ́wọ́ ẹ jẹ́ á fún níwèé. Ìyẹn tún kọ́. Ẹni tó tún wá wà yọ̀ǹgà sí ẹ ló ń fẹ́. Tó bá ba ìwé yẹn jẹ́, ọmọ jàmọ́ yẹn ó níye ilé tó ní nílùú yìí. Á fọkọ ẹ níwèé, ó ń bẹ́ ẹ ní. Mo wà lára àwọn tó ń bẹ̀ pé kí bá òun bẹ ọkọ ẹ pé kó fẹ́ òun. So kó mọ ibi tó máa ti tú wèrè lẹ̀. Ètò ló ń sunkún káàkiri yẹn pé ó gbọ́rọ̀ ẹ wá sọ́dọ̀ Yinka TNT, he will hear from you. What would he hear from you? Kò lè gbọ́ nǹkan kan lọ́dọ̀ ẹ̀ ju pé kò ní o fẹ́ lọ divorce. Òun gan tiẹ̀ ń ready kó lọ file divorce. Àbí kó lọ fẹ́, tó bá bàwé jẹ́, ó ti ní plan B. So ìwọ ló ta loose, ìwọ ló ṣe máa bẹ̀rẹ̀. Bóyá o ṣe máa wẹ́ nìkan tó máa bẹ́ẹ̀ fi okó pa ẹ́ lábẹ́. O sì máa wá sórí ṣàbàrí kò lò torí o ò lè gbóbù ẹ pamọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ ti máa ń rò bóyá tẹ bá ti ti ọkùnrin síta, ẹ máa ń fi pé bọ́ ṣe lọ yẹn o, wọ́n máa fi gbígba lórí, ó máa padà wálé. Kò dẹ̀ kí ń rí bẹ́ẹ̀ nígbà míì. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọn ń padà wálé mọ́. Eléyìí ti rò bóyá ẹ máa rò bóyá tó bá lọ ibẹ̀ yẹn ò ní san. Ẹlẹ́dàá yẹ ẹ jẹ́ kí ó ti jẹ́ kí bẹ́ẹ̀ san. Ẹlẹ́dàá bàbá ẹ ti jẹ́ kí bẹ́ẹ̀ san. Obìnrin yẹn ti nawọ́ sí i. Kódà ó fún ní kọ́kọ́rọ́ lé ni. Nbí wọ́n máa tilẹ̀kùnlé, olè ní kó má wọlé. Ó anytime tó bá wù ló máa wọlé, ló máa jáde. Wàá rí ọkùnrin ó níṣẹ́ gidi lọ́wọ́. Wàá rí ọkùnrin ó ń jí lọ láàárọ̀, kò ṣe liability. Kó o fún lóbò, òtún ní fún lóbò, àti fẹ́ máa terrorize ẹ̀ lórí ẹ̀. Ó ti lọ, ó ti bọ́, ó ti bọ́, ó ti ṣe ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù, lọ gba kámú. Tètè lọ máa tò sọ́dọ̀ àwọn tó máa máa pè tán máa máa dún ẹ mọ́lé. Eléyìí ò padà wá mọ́, ò dẹ̀ lè bàwé yẹn jẹ́, ó ti ní plan B. Lẹ́nu kó lọ gba divorce kó fún àfi ayọ̀ àtàláfíà gbà lọ́wọ́ ẹ̀. Òun náà ló máa ń ṣe tí ọ̀pọ̀lọpọ̀ yín. Ẹni olórin, onítíátà, eléré tó bá lóun tó tẹ bá gbé obìnrin, obìnrin bímọ fún obìnrin ṣe kinní kan, ẹ má blame àwọn olórin yẹn. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ́n mọ̀ wípé yàtọ̀ sí ìyàwó àárọ̀ wọn, àwọn náà mọ̀ tó bá ti fẹ́rù àwọn yẹn lọ jẹ́ ń bẹ̀ kó kúrò ní. Má gbìyànjú láti bímọ fún wọn, wọn ò lè wà responsible fọmọ ẹ. Wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò nídìí yẹn, dẹ̀ mọ̀ pé wọn ò nídìí yín. Ẹ má fi pé tẹ bá lóyún, tẹ bá lóyún, tẹ bá bímọ fún wọn, ìyẹn sọ yín dìyàwó. Dandan dandan ẹ fẹ́ kọ́ ọmọ yín jó. Wọn ò nídìí yín. Ẹ̀rí mi à ní fáìn, á ṣe é wò. Ẹ ti mọ̀ pé àwọn eléré alágbe ni wọ́n. Wọn ò dẹ̀ kí ń jókòó sílé. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa ń wara yín lọ máa bá wọn. Ẹ máa mọ̀ pé antecedent wọn ò dáa. Ẹ máa mọ̀ pé ìmí àní ẹ wọn ò tọ́mọ wọn ṣe. Ẹ mọ̀ pé wọn ò tọ́mọ, ẹ máa dẹ̀ tún lọ lóyún fún wọn. Ẹ̀yin lẹ máa lọ wá wọn. Ẹ̀yin lẹ máa fòbò ká wọn mọ́lé. Ẹ̀yin lẹ máa lóyún náà máa ní àwọn ò fẹ́. Wọ́n máa fún yín ní handwriting pé ọmọ ìyá àwọn ò fẹ́, máa keep ẹ̀. Ẹ̀yin fúnra yín lẹ máa ń fúnra yín ṣẹlẹ́yà when it comes to that. Take for instance, mo ní èèyàn kan lẹ́nu ọjọ́ mẹ́ta tó dìdí wá, tó dìdí sọ fún mi pé kí n jọ, kí n jẹ́ kí èèyàn tí mo mọ̀ tó jẹ́ èèyàn ńlá, kí n jẹ́ kó dóhùn lẹ́ẹ̀kan. Mo rò pé lọ́ ló ń pa, pé ó ń ṣeré ni. Mo ní kó send number ẹ̀ sí mi, ó send phone number ẹ̀ sí mi. Mo ní kó send picture ẹ̀ sí mi, ó send picture ẹ̀ sí mi. Mo ní ṣe o mean ẹ̀? Ó lóun mean ẹ̀. Ó ní kó kàn dóhùn lẹ́ẹ̀kan ni. Tó bá dó lẹ́ẹ̀kan sìn, tó bá lóun lóyún, bọ́ ní kò ṣe, á lóun ò ṣe, á lóun fẹ́ bímọ olókìkí, ó fẹ́ bímọ tó máa jó orúkọ olókìkí. Wọ́n fi ṣe yín ni. Ẹ̀yin lẹ ní plan life yín.
Bí ngbà tẹ́ ń tẹ̀lé eléré, tẹ́ ń tẹ̀lé oní fíìmù, tẹ́ ń tẹ̀lé oní tíátà, béèyàn kan pè yín bẹ́rẹ̀ yàn tí ò tí àkankan, ẹ ní jẹ́ lóyún fún. Ojú kòkòrò ló máa ń ti ọ̀pọ̀lọpọ̀ yín lẹ fi máa ń bí ọmọ tí ò ní bàbá, lẹ fi máa ń bí ọmọ tí wọn ò ní bá yín yà, wọn ò ní bá yín yà sí. Ẹ lè máa blame àwọn people yẹn because ẹ mọ̀ pé wọn ò fẹ́ fẹ́ yín. Ẹ mọ̀ bó ṣe lè lo kọ́ńdọ̀mù kan do yín. Ẹ mọ̀ bí ẹ ṣe lè lo prevention kẹ́ ẹ má lóyún, kẹ́ ẹ lọ lóyún fẹ́ tó wà responsible, tó máa jọ fún yín ní gàrí, tẹ́jọ́ máa máa mu gàrí, tájọ́ máa máa ṣèwọ̀nba tó ní irọ́. Ẹ fẹ́ fó lórin, ẹ fẹ́ fẹ́ lérè, ẹ fẹ́ fó olókìkí, ẹ fẹ́ fẹ́ ẹni tó wà popular. Ọ̀pọ̀lọpọ̀ nu yín, ẹ mọ̀ wípé àwọn people yìí, wọn yàtọ̀ sí ìyàwó tó kọ́kọ́ bímọ fún wọn àbí ìyàwó, ẹ mọ̀ pé wọn ò nídìí yín. Ẹ mọ̀ pé wọn ò ní wà responsible for anything tó bá jáde lára yín. Ẹ mọ̀ wípé life tó ń live, wọn ò fẹ́, wọn ò nídìí life tó ń settle. Kì í ṣe pé kò wù wọ́n, bọ́ iṣẹ́ wọn ò fàyè gbà á, iṣẹ́ wọn ò fàyè gbà á. Ẹ mọ̀, ẹ máa rí àwọn ọkùnrin tí wọn ò lórúkọ ńlẹ̀, ẹ máa rí àwọn ọkùnrin tí wọn ò lówó ńlẹ̀, ẹ ní lóyún fún wọn. Bẹ́ẹ̀ bá lóyún yẹn gan, ẹ máa lọ ṣẹ ní kọ̀rọ̀ ni. Ẹ máa fẹ́ lóyún fún ẹni tó lórúkọ, ẹ fẹ́ lóyún fún ẹni tó mọ̀, táyé mọ̀, ẹ fẹ́ kọ́ ọmọ yín jẹ. At the end of the day, wọ́n máa disgrace yín. At the end of the day, wọ́n á da yín dá bùkátà yín. At the end of the day, ẹ máa dá tọ́mọ. At the end of the day, ọmọ go ò ní dá bàbá ẹ̀ mọ̀. Ojú kòkòrò ló sọ̀pọ̀lọpọ̀ yín débẹ̀. Ojú kòkòrò ni ọ̀pọ̀lọpọ̀ yín. Ọ̀sán yín máa rí gbajúmọ̀, gbajúmọ̀ tí ò lówó, tó ní fọkànbalẹ̀, tó máa fún yín lọ́kànbalẹ̀, tó máa fún yín nírọ̀rùn. Ẹ nítorí pé ẹ ti wà ní kíláàsì, bóyá wàká pàṣẹ lẹ́ ń ṣe nínú fíìmù o, bóyá orin tẹ́ ṣì ń kọ, ẹ ń kọ orin, orin soundtrack nìkan lẹ ṣì ń kọ o, wọn ò tí ì mọ̀ yín bọ́n, torí pé wọ́n bá ti ń pè yín pé lágbájá, kíní yẹn máa go sínú ọpọlọ yín. Gbogbo àwọn ọmọ kéékèèké, àwọn tó lálùbáríkà, tó ti léere jáde, tó yẹ kó fẹ́ yín kẹ́ lálùbáríkà, wọn ò ní já mọ́kùnrin kankan níwájú yín. Ẹ máa wá olówó, ẹ máa wá popular person káàkiri. Tẹ bá wá ṣetán, ẹ wá máa sunkún pé wọn ò tọ́jú ọmọ, ẹ máa sunkún pé wọn ò bá yín tọ́jú ọmọ, ẹ máa sunkún pé wọn ò wà responsible. Báwo ṣé wọ́n sọ fún yín pé fẹ́ wà responsible tẹ́lẹ̀? Ṣé ẹ̀yin náà máa kọ́kọ́ fẹ́ ni? Ṣé ẹ̀yin lẹ máa kọ́kọ́ bímọ fún wọn? Ṣé báwo ni tiyín ṣe jẹ́? Báwo ni tiyín ṣe jẹ́? Èèyàn kí kọ̀kọ̀ fúnra rẹ̀ dáná ìyà, dáná àìṣedédé, fi àwọn ọmọ ẹ̀ sínú wàhálà. Irú yín, ẹ̀ ní lè fẹ́ ẹni tí ò ní nǹkan kan, ẹ̀ ní lè fẹ́ ẹni tẹ́ ẹ máa fowó yín fẹ́ tí ò lórúkọ. Ẹ fẹ́ kọ́ fi pé wọ́n fi popular person pè yín pọmọ yín. Ẹ̀yin fúnrara yín, fúnrara yín, ẹ bá ní ká panupọ̀ bó lè wí. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa níbi tó ní nǹkan fi nǹkan sí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ pé àwọn people yóò wà responsible. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ wípé súrà wọn ò jókòó tóbìnrin kan. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ wípé súrà wọn ò ní time fóbìnrin. Ẹ̀yin lẹ fúnra yín lọ fòbó yín jógífà. Bẹ́ẹ̀ bá dẹ̀ fòbó yín jógífà, ẹ jẹ́ kí wọ́n tọ́jú yín, ẹ gba ìtọ́jú, ẹ gba nǹkan tẹ́ ẹ bá lè gbà. Ẹ lọ fẹ́ ẹni tó jẹ́ wípé bí ò tiẹ̀ ní nǹkan kan, á bí ìfọ̀kànbalẹ̀ fún yín, á bí adúró tì yín tọ́jú ọmọ, á bí nǹkan gidi fún yín. Irọ́ o, ẹ ní wá yẹn. Ẹni tó lówó, tó wó lórúkọ lẹ máa máa wá ẹni, torí ẹ̀yin náà ti lórúkọ, táṣẹrẹ wọ́n fi ṣe yín ni, ṣọ́ fi ṣe yín ni. Ẹ lè blame ọ̀pọ̀lọpọ̀ àwọn popular people yìí bí wọ́n ṣe ń choose láti máa treat ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì, torí àwọn kọ́ ló ń wá obìnrin, àwọn obìnrin yẹn ló ń wá wọn, àwọn obìnrin yẹn ló ń wá wọn. Mo sọ fún yín, mo ní àwọn oní tíátà tẹ̀ ń bù yìí, ẹ tán bá dóra wọn, tán bá dó wọn, wọn ò ní lè ṣe kíní kan. Ẹ mọ nǹkan tí àwọn obìnrin míì ń ṣe fúnra wọn náà, máa lé láńbébé òbò wọn lẹ̀ fúnra wọn, ló máa tẹ́ pẹpẹ òbò wọn lẹ̀ pé bó tiẹ̀ ṣe wàká pàṣì fi mí ṣe, nítorí pé wọ́n ti believe pé òbò abẹ́ àwọn máa fáwọn ní script. Ṣé irú adé ẹ ẹ ẹ àwọn boys tó gùn wọ́n á ti torí pé àwọn níyàwó lé, wọ́n wá rí òbò ọ̀fẹ́ tó tẹ́jú, wọn ò wá ní do. Ìjọ wo náà ti dó fresh òbò gbẹ̀yìn? Òbò ìyàwó wọn tó ti bímọ nìkan lọ́pọ̀lọpọ̀ wọn jókòó. Ẹ̀yin lẹ ló ń fi wọ́n tọ, ẹ̀yin lẹ ń fira yín lọ tọrẹ sí fún wọn lóko. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin lẹ ń lọ fira yín tọrẹ fún wọn lóko.
Ẹ̀yin lẹ ń lọ lé bámbé bí ẹ fẹ́ di star ọ̀sán gangan. Ẹ̀yin fúnra yín lẹ lọ́ fòbòjó gífà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn boys yóò bẹ̀ yín, àwọn ọkùnrin yóò wá yín, ẹ̀yin lẹ ń wá wọn. Tẹ bá mọ ọ̀pọ̀lọpọ̀ yín, tẹ bá ń lọ bẹ ṣe máa sí tìró sójú, lẹ máa sí sínú fùrọ̀, ẹ sí sójú òbò, ẹ sí síbàdí, ẹ gbé ilẹ̀kẹ̀ yín, ẹ jẹ́ kó máa wo bèbè yín olóbùkún yín, ẹ ní ọyàn yín, ẹ máa kó débi ọrùn báyìí ní gbogbo àyà yín ló máa yọ́lẹ̀. Yín wèrè, ẹ̀yin ọmọ iná jáànábà, ẹ̀yin ọmọ iná jáànábà. Ìmí máa lọ́kọ́ lé, ó máa fọkọ ẹ̀ lẹ̀ torí pé ó fẹ́ di star, ó fẹ́ lọ dó director, ó fẹ́ lọ dó producer. Ṣé producer, ṣé wọ́n fi orí producer, ayé producer fẹ́ bàjẹ́ ni? Ó máa róbò, kò ní do ni? Ṣé kò ní do ni? Ẹ bá dẹ̀ wí tán, ọ̀pọ̀lọpọ̀ yẹn lé lóyún, oyún tí wọn ò ní gbà. Ẹni tí ò fẹ́ kó lóyún fóun, tó kàn fẹ́ ṣeré kó lọ, tó wá lóyún, wàá dàtọ́ ni. Ibo mọ̀ pé kò ń jẹun tó ń jókòó sílé. Ṣé àwọn tẹ́ ẹ̀ ń rí yìí tẹ́ ẹ̀ lóyún fún wá jẹ́ ẹ̀ràn ìlú kan ni? Ṣé ẹ̀ràn ìlú kan ni wọ́n? Ṣé èèyàn lè fòkù sí wọn lọ́rùn, so wọ́n mọ́lẹ̀ láti tọ́jú ọmọ kan? Gbogbo ìrìn téèyàn bá máa rìn láyé, fúnra ara ọwọ́ ẹ̀ ló máa fọwọ́ ara ẹ̀ fà á. Fún nǹkan bó bá ṣe fẹ́ ká yí ẹ rí, fúnra rẹ̀ ló máa fọwọ́ ara ẹ̀ fà á. Lẹ́nu ẹ̀yin tó kù, kẹ́ ẹ máa kọ́gbọ́n bó ṣe ń lọ, ẹ máa kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́. Àwọn olówó yìí ò force anybody. Ọ̀pọ̀lọpọ̀ yìí lè ń force ara yín sí wọn lọ́rùn. Àwọn eléré yìí, ọ̀pọ̀lọpọ̀ yìí lè ń force ara yín sí wọn lọ́rùn. Àwọn director, producer yìí, ọ̀pọ̀lọpọ̀ yìí lè ń force ara yín sí wọn lọ́rùn. Ẹ gbójú ló bò abẹ́ yín, ẹ̀yin lè ń fòbó bẹ̀ wọ́n, ẹ̀yin lè ń sí gbẹ́rẹ́ lọ sóko, ẹ̀yin lè ń síjú, ẹ̀yin lè ń lọ fún audition tẹ́ ẹ máa ti pọ́n láńbébé òbò. Ẹ̀yin ọmọ náà já ànábà, ẹ̀yin ni. Ẹ má blame wọn, ẹ ti mọ̀ wọ́n. Kò sí ẹ tó lè sọ fún mi láyé pé wọ́n fọ̀ sí ẹ pé kó lóyún ni. Ìwọ fúnra rẹ ló mọ nǹkan tó fẹ́, especially tó dẹ̀ mọ̀ pé oyún tó ní, ìwọ kọ́ ló máa kọ́kọ́ lóyún. Oyún ẹ̀ ò lè jọ wọ́n lójú. Ọmọ tó bí, wọ́n ti bí sun, wọ́n ti bí wàlẹ̀, wọ́n ti bí tó dájọ́ ọmọ ẹ lọ, wọ́n ti bí tí ò tọ́ ọmọ ẹ, wọ́n ti bí tó ju ọmọ ẹ lọ. Ẹ̀yin èèyàn ò ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àwọn tó yẹ kẹ́ ẹ bá wí, ẹ bá wọn wí pé ẹ jẹ́ kóbìnrin kó dáwọ́ nínú ojú kòkòrò, ẹ jẹ́ kí wọ́n jáwọ́ nínú ojú kòkòrò, ẹ jẹ́ kí wọ́n jáwọ́ nínú pé mo fẹ́ bímọ star, mo fẹ́ dóko star. Tó bá fẹ́ dóko star gan, tó bá fẹ́ dóko star, dóko star kó yọsẹ̀. Dandan kọ́ ni kó lóyún fún star. Star tó bá ti mọ̀ wípé obìnrin àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin, ó ti bímọ fún, kí lòun bá ká? Tó dẹ̀ ń gbọ́ bó ṣe treat àwọn tó kù, kí lòun wá? Ṣé ìwọ fẹ́ bí gold ni, àbò fẹ́ bí Jésù ẹlẹ́kejì, àbí Muhammed ló fẹ́ bí, àbò fẹ́ bí diamond? Kí ló fẹ́ bí tí kò tí ì bí rí? Ṣé èyí tí wọ́n fẹ́ bí ló ṣe máa di adájọ́ ni, àbí ló ṣe máa di president, àbí ló ṣe máa mú wọbi tó máa ẹni? Kí ló fẹ́ ní? Ẹ̀yin ní, ẹ̀yin ní, ẹ̀yin ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí ni. Ẹnujọ́ mẹ́ta ìṣe mo ní experience kan tó obìnrin yẹn dìdí sọ fún pé kí n jọ, òun fẹ́ jẹ́ kó dó òun. Àìmọye irú ẹ̀ tí yẹn bá do, tó bá fún lóyún, kò ní ṣe ẹ̀, á lóun fẹ́ bímọ fún star. Ìyá ló bá dé. Ẹ máa bá àwọn obìnrin yìí sọ̀rọ̀. Ẹ má lọ máa mú ọjà yín níbi tó ga. Ojú kòkòrò ti bà yí ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Ojú kòkòrò ti bà yé yín jẹ́. Àwọn fake life, ẹ fẹ́ máa jẹ́ orúkọ mọ́ àwọn ibi tí àwọn ìyá àti bàbá yín ò dé. Ẹ fẹ́ máa jẹ́ orúkọ mọ́ wọn. Ojú kòkòrò ni. Bẹ́ẹ̀ bá rẹ́ni tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe kíní, tó bá kẹnu sí yín, ẹni wọn sí kíláàsì yín, ẹni wọn wà classless. Ẹ fẹ́ bímọ fún àwọn tó wà nígboro, ìyà ló bá dé. At the end of the day, Ọlọ́run má jẹ́ kéèyàn wàá dátọ́ mọ yẹn ni. Báwo ta ló fẹ́ fi tiẹ̀ jọ tó fi ní dátọ̀? Ẹ kò máa ẹ ní sọ òkodo ọ̀rọ̀, kẹ́ ẹ sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ẹni tí ò bá rìn ní bèbè bèbè kíní kíní kan ò lè ta mi sí lára. Ọ̀pọ̀lọpọ̀ even nìkan tójú àwọn guys yìí ń rí ní industry, ẹ kò máa ń bú wọn ni pé wọ́n náà máa ń dó wọn kó tó fún wọn ní fíìmù. Àwọn obìnrin gan ń dó wọn kó tó gba fíìmù. Obìnrin gan ló ń dó àwọn ọkùnrin yẹn. Àwọn obìnrin yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń harass àwọn ọkùnrin yẹn.
Kò dìgbà tó bá fẹnu harass. Nígbà tó bá ń lọ sí location, tó ń lọ sọ́díṣọ̀, tó pọ́n láńbébé ọmú, tó ń pọ́n láńbébé òbò, tó wá múlẹ̀kẹ̀ tó sọmọ́ bèbèrè èdì, àwọn ilẹ̀kẹ̀ tó ti rin mọ́nu wọ̀ǹtú, àwọn ilẹ̀kẹ̀ tó ti sígbẹ́rẹ́ méje àti ọ̀nà méje sí lára, tó wá mú ojú ẹ̀ tó létí róòfò sójú àwọn ọmọ iná, àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé, tó wá lọ síbi tó ti ń ṣe audition, tó wá ń pẹjú pẹpẹpẹ, tó ní kò rìn, tó rìn lọ síwájú, rìn lọ sẹ́rìn, tí gbogbo awẹ́ fùrọ̀ ẹ pín sí méjì, tí wọ́n rí ṣéèpù fùrọ̀ ẹ. Olórí burúkú yín, tẹ́ bá tún máa jó, ṣe lẹ máa rìn dín bọ̀bọ̀bọ̀ ìdí òfò yín. Àwọn ìdí yájà, ìdí báyàbáyà lẹ máa rí sókè, lẹ máa máa pọ̀n dí pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Olóṣì olófo yín. Ó bá dijọ́ kejì, ẹ wá lẹ lọ sí audition, ẹ wá ní kí Adékọ́lá kókó ẹ máa lè, ẹ ní kí Fẹ́mi Adébáyọ̀, ẹ ní kí okó ẹ kú, ẹ ní kí Àfọ́ọ̀dì kó máa fi itan pọ́n okó, kó má kókó ẹ má lè, kó má ti itan ẹ̀yẹn dànù kúrò nù ṣòkòtò ẹ̀yìn wèrè. Ẹni kó má fi itan tí okó ẹ̀ dànù kúrò nínú ṣòkòtò ẹ̀yin wèrè. Ẹni kí Fẹ́mi Adébáyọ̀ kó nítorí òun níyàwó ńlé, kókó ẹ̀ má le. Kí Adékọ́lá, kí lorúkọ bọ̀bọ́ tó ga yìí, bọ̀bọ́ tó fọ́nì tó ga yìí, Adékọ́lá, kí lorúkọ ẹ̀ tó ń ṣeré yẹn, bọ̀bọ́ tó lóko ńlá, tó lóko yìí gidi lọ́wọ́ yìí, kí lorúkọ bàbá Adékọ́lá yẹn? Ẹni kókó ẹ̀ má lẹ́nu ṣòkòtò ẹ̀yin wèrè. Nígbà tẹ bá pọ́n di lọ, tẹ pọ́n di lọ sí location lọ bá wọn, tẹ ti létí róòfò. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀gá akọrin ní chọ́ọ̀chì tó bá ti morí kọ báyìí, ẹ lọ bèrè lọ́wọ́ bọ̀bọ́ tó kọ ẹbí ní sẹ́rì o níbi ìlànà wa, ẹ lọ bèrè nǹkan tójú ẹ̀ máa máa rí. Àwọn wèrè lóbìnrin, wọn ò ní ṣòru lọ, wọ́n máa dín ẹyin àti iṣu sínú kúlà ni, wọ́n ń lọ gbé fún choir master. Àwọn olórí burúkú obìnrin, kò sẹ́ni tó rán wọn níṣu àtẹ̀yìn o. Wọ́n máa dín ẹyin àti iṣu sínú kúlà, wọ́n ń lọ gbé fún choir master níṣòru. Wọ́n lọ ṣe ṣòru okó náà lọ́dọ́. Wọ́n ti ní pé choir master yẹn ó morí kọ bí ìgbà tá a bá sọ wípé ogun ọ̀run ló ń kọrin. Wọ́n máa dín iṣu àtẹ̀yìn sínú kúlà. Àwọn lè má jẹun o, ó lè jẹ́ wípé wọ́n lọ fi òbò gba iṣu àtẹ̀yìn yẹn ni wọ́n máa dín lọ fún choir master nínú ìsìn. Àdìdì tẹ́lẹ̀ mi bá ṣe sọ̀kalẹ̀, tó bá jọkùnrin, bẹ́ẹ̀ ni pé màlẹ́kà ọ̀run ló ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀. Àwọn wèrè, bọ́n ṣe máa dóko màlẹ́kà tó sọ̀kalẹ̀ náà máa máa léka. Ọ̀gá akọrin tó bá morí kan báyìí, ayé ẹ̀ ti bàjẹ́. Wọ́n máa fòbò pa ni, wọ́n máa fòbò pa ni. Ẹlẹ́mìí tó bá ṣẹ̀ sọ̀kalẹ̀, tí ò bá fi ogun èṣù bú, wọ́n máa fòbò pa ni. Ẹ dẹ̀ máa bú àwọn ọkùnrin, ẹ máa láwọn ọkùnrin ò wà responsible. Àwọn obìnrin tó ń fi òbò táì wọ́n ń kọ́, àwọn obìnrin tí wọ́n lu ọpọlọ wọn ń kọ́, àwọn obìnrin tó mọ̀ pé ọkùnrin yìí kò ń ṣẹran ìlú kan, tó o dẹ̀ mọ̀ pé o fẹ́ ilé gidi fún rẹ, o fẹ́ jókòó, tó o dẹ̀ lajú ẹ̀ lẹ̀ tó lọ bímọ, àbí tó lajú ẹ̀ lẹ̀, àní kó má do wọn, àní kó má yàn wọ́n ládè bẹ́ẹ̀. Tó bá mọrú ìgbésí ayé tó o fẹ́ gbé gẹ́gẹ́ bí obìnrin, tó dẹ̀ mọrú ìgbésí ayé tó fẹ́ kọ́mọ ẹ gbé gẹ́gẹ́ bí obìnrin, wàá plan life ẹ dáadáa, because èèyàn lè rin ìrìn ẹyọ kan kó má bí ju ẹyọ kan yẹn mọ́ láyé, kí ìrìn yẹn kó dẹ̀ ba ìgbésí ayé ẹ̀, kó bà ìrìn àjò ayé ẹ̀ jẹ́. Èèyàn lè bí ọmọ kan, ẹ ṣáà máa ń gbọ́dọ̀ máa ní ẹni tó bá ti dó ọba, ẹlòmíì ò lè dó tó bá ti bímọ fọba. Pé àwọn irú nǹkan báyẹn, ó ń láti rò ó mọ́ ìgbésí ayé ẹ̀ kó tó di ẹrù ẹ, pé ìrìn àjò tó fẹ́ rìn yìí o, ṣé kò ṣe ìrìn àjò tó yẹ pé tó o bá break kúrò nínú ẹ̀, ó máa fi ilé ayé ẹ̀ stand still ni? Àwọn ọkùnrin kan wà tó bá ti fẹ́ wọn, kó dẹ́ ọmọ ẹyọ kan ló bí fún wọn, tó o bá ṣọ́ra, ò ní bí ju ẹyọ kan yẹn lọ. Ó máa break life ẹ, ó máa keep life ẹ on hold. Okó ló dẹ̀ máa máa rí, ò ní bí ju ẹyọ kan yẹn lọ. Ó máa keep ìrìn àjò yẹn, máa keep life ẹ on hold ni. Ò ní bí ju ẹyọ kan yẹn lọ, because number one, ẹyọ kan tó bí yẹn, tọkùnrin yẹn ò bá bí ẹ tọ́jú ẹ̀, wàá fẹ́ make sure pé o tọ́jú ẹ̀ kó wọ standard, o ò ní fẹ́ ní scandal. Ẹ̀yin ò ń ronú nǹkan báyẹn kẹ́ tó lọ get ara yín sínú ẹ̀ ni. Ẹ dóko tẹ bá fẹ́ dó, ẹ gba nǹkan tẹ bá fẹ́ gba, ẹ wà kápásì kẹ́ lọ ní better home. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá kíní nínú play, tẹ́ ẹ máa lọ sí bèbè sí gbẹ́rẹ́, ṣé Adékọ́lá máa fìyàwó ẹ̀ lẹ̀? Kó lè fìyàwó ẹ̀ lẹ̀. Àbí Fẹ́mi Adébáyọ̀ àfìyà ọkọ̀ máa fò bòjó gífà ni, wàá fò bòjó gífà. Kúnlé Afọláyan ò ready fóbìnrin kankan. Gbogbo orí agbárí yẹn báyìí, Iṣẹ́ bó ṣe máa tọ́ àwọn ọmọ ẹ̀ tó dẹ̀ máa ṣiṣẹ́ tí kò sẹ́ni tó lè bá fíìmù ẹ̀ ló ń wá. Ẹ̀yin wèrè, ẹ kàn máa fòbòjó gífà ni. Ẹ bá sí gbẹ́rẹ́, kẹ ẹ mú ìlẹ̀kẹ̀ méje, kẹ ẹ sọmọ ìdí fùrọ̀ yín, wọ́n máa do, wọ́n máa fọwọ́ pa àwọn gò ń ṣèyàn lásán, kẹ ẹ kó sì dànù. Ẹ máa bú ẹ, wọ́n ń dọ́ra wọn nínú industry ẹ, àwọn kan wà responsible. Ìwọ tó gbóbò lọ, tó jẹ nǹkan tó fẹ́ jẹ, kó wà kápásì, ìwọ wà responsible. Ìwọ mọ nǹkan tí ìwọ fẹ́ nínú ayé ẹ. Kí ló fẹ́? Irú ìwọ ló fẹ́ rìn? Ìwọ ò tí mọ̀ ní pé àwọn kan wà tí wọn kì í ṣèràn ìlú kan. Ó ti mọ̀ ní pé àwọn kan wà tó ọmọ bá ti pa yín pọ̀, àbí tí kíní bá ti pa yín pọ̀, ó ti mọ̀ wípé ó lè fi ayé ẹ̀ sí stand still. Orúkọ lẹ fẹ́ máa jẹ ọ̀pọ̀lọpọ̀ yín. Orúkọ, orúkọ. Irú èmi sì kí n wo ṣùṣù sì kí ní èèyàn kan ní torí pé lórúkọ mo fẹ́. Èmi ò lóbò tó fi ń jó gífà. Bí n bá dẹ̀ máa fòbò jó gífà, kí fòbò jó gífà, kí n yọsẹ̀ ní kábèlè tẹ́mi lọ́ra ṣe dànù. Ẹ̀yin lẹ lára àṣe dànù. Tó bá dẹ̀ ti lò yín láṣe dànù, tó lò yín lálòpatì, ẹ má sunkún òfò. Ẹ̀yin lẹ rí okúnlẹ̀kẹ́ tó gbẹ̀pà sí i. Ẹ̀rọ̀kọ ẹkúnlẹ̀kẹ́ tó gbẹ̀pà sí i. Ó yẹ kẹ́ mọ̀ pẹ́yìn kọ́ làkọ́kọ́. Kò sí bó ṣe lè da tó, ìwọ kọ́ làkọ́kọ́, ò dẹ̀ lè jẹ́ gbẹ̀yìn. Màá ní àwọn oníplay, àwọn onígbàgbá, àwọn onígbàwo níbo. So Kúnlé Afod yẹn á rí ibi tó ti pọ́n dì, á wá fìdí yẹn lẹ̀, á ní torí pé kìnnì kan, àbí ẹ rò pé ìyẹn á wá fìyàwó ẹ lẹ̀ fún one idiot kan torí pé ó fẹ́ lọ gba, ó fẹ́ gba script, ó fẹ́ ṣe wàká pass, ó wá lọ lo bèbè, ó lọ sí fùrọ̀, á wá fi dé Ọdẹ́sọ́lá, á fi Désọ́lá lẹ̀ fún. Orí yín ti burú. Ẹ lọ́kọ̀ lọ́ máa fòbòjó gífà. Àbí Kúnlé Afọláyan tí ò tiẹ̀ ráyè obìnrin, á wá ní ìwọ kan wá ga pápẹ́, "I found a husband." Orí yín ti burú. Àbí Fẹ́mi Adébáyọ̀ á fìyàwó ẹ̀ lẹ̀ torí ó ti sí bèbè, torí ó kó ọyàn òfò, ọyàn pàǹdọ̀rọ̀, ó kó dé bí ọrùn torí ó fẹ́ gba script, á wá fìyàwó ẹ̀? Ó kàn máa dún ẹjẹ ní kẹ́kọ̀ọ́ sì dànù. Nígbà rí mi ò kí ń sọ, ẹ fà wọn ẹni, ẹ fi wọn lẹ̀. Obìnrin, ẹ bá obìnrin sọ̀rọ̀, ẹ bá obìnrin sọ̀rọ̀ kán ṣíwọ́ ojú kòkòrò. Gbogbo nǹkan tó ń dọ́kọ́ ni wúrà. Tẹ bá fẹ́ dó ẹni tó lórúkọ, ẹ dókẹ́ yọsẹ̀. Ẹ bá rí nǹkan gbà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ̀kẹ̀rẹ́, oṣù free náà máa ń gbé yín, mò ń fún yín ní nǹkan kan tó wà tangible. Oṣù free ni. Ẹ dó wọn, kẹ́ gba nǹkan tẹ fẹ́ gbà, kẹ́ yọsẹ̀, torí tí yín ò lè já kọ́kọ́. Ẹ má káwọn ọmọ ọlọ́mọ wá sílé ayé fún ìyọnu. Ẹ lọ kẹ́ dó wọn, kẹ́ dẹ̀ lọ wá better place tẹ máa settle pẹ̀lú ọkọ yín àtàwọn ọmọ. Ẹ mọ̀ pé wọn ò ní nǹkan kan fún yín. Àwọn tó bá ti jẹ́ onítíátà tó ti níyàwó tiwọn sílé, wọ́n ń fall in love, wọ́n ń fọ̀fọ̀ òbò ni, wọ́n kàn máa dóbò ni. Ẹ dẹ̀ lè fi pátá gbá wọn lórí, ẹ lè fi òbò gbá wọn, torí àwọn gan ti jàsè jẹ, wọ́n ti jẹ jíjẹ, wọ́n ti jẹ múmu. Wọ́n mọ̀ wípé òwèrè yín ẹ máa létí ro. Wọ́n mọ̀ pé ló búkú yín, ẹ máa lo bèbè wèrè, ẹ máa lò wá. Àwọn gan ò ní túralẹ̀, gúdúgúdú ni wọ́n. Wọn ò ní túralẹ̀. Olóbùkún yín, ẹ máa wá gbé fùrọ̀ òfò, ẹ tọ kámẹ́rà orí burúkú, ẹ wá máa ṣùdí sí kámẹ́rà, ẹ máa ṣífùrọ̀, ẹ máa ṣọyàn wèrè sí kámẹ́rà. Tó bá wá dijọ́ kejì, tó bá pọ̀ díṣọ̀, ẹ wá ní ẹ̀rí mi lánàá, èmi ni mò ń jẹ́ sí kámẹ́rà tí mo ń ṣọyàn báyìí, ọlọ́yàn òfò. Èmi ni mò ń jẹ́ sí kámẹ́rà tí mò ń ṣọyàn báyìí, tí mò ń ṣe bèbè, tí mò ń jùdí. Torí pé o ti gbá audition, ó kọ́kọ́ jùdí síwájú kó tó lọ fún audition. Wọn ò lè fẹ́ yín, wọ́n máa fi òbò yín jógífà ni. Wọn ò lè fìyàwó wọn lẹ̀. Adékọ́lá yẹn ò lè fi, ẹ rí pé ìyàwó Adékọ́lá òun lo earring, igi àdúrà ni, ogi lẹ́yìn ọgbà ọkọ ẹ ni àti màmá ẹ. Ẹ wá ní kó fi ìyàwó ẹ lẹ̀ torí pé ẹ̀yin lọ jùdí òfò, torí ẹ gbé ọmú wèrè sókè, á ní á fìyàwó ẹ lẹ̀. Àbí Fẹ́mi Adébáyọ̀ á fìyàwó ẹ lẹ̀? Ẹ ti ya wèrè. Ẹ má lọ pẹ̀rù síwájú kẹ lọ rajà. Wọ́n á máa dó yín fi yín lẹ̀, wọ́n á máa kọmọ sí yín lọ́wọ́ ní tẹ́ ẹ bá jẹ́ kó rí yín pé kò sí àwọn olórin, àwọn popular people yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin lẹ́ ń tira yín sí wọn lọ́rùn. Ẹ dẹ̀rẹ́ kun ẹ rí eku ekún lẹ̀, Kẹ́ tó gbẹ̀wà sí gbẹ̀pà sí. Ojú kòkòrò ni ò jẹ́ kẹ́ gbádùn, nítorí pé ẹ wà sure of ara yín. Ẹ ti sọ̀rọ̀ ètí nù. Ẹ mọ̀ pé yín gan lè gòkè, iṣẹ́ ọwọ́ yóò tó yín jẹ. Otherwise, ó láwọn kan tó máa nínú àwọn olórin tó great nígbà mo wà nílé, ó ti yọ sí mi rí. Uncle uncle ni mo sì ń pè wọ́n dọ̀la. Ó yọ sí mi tí n bá lọ sílé wọ́n gbà yẹn, á tún sọ fún ẹni tó ń gbé aṣọ fún, ó ní kí yẹn lọ kó aṣọ fún mi àti bàtà. Mo sọ fún mi tí mò ń travel, ẹ má dá wọn lóhùn o, èèyàn á fi aṣọ designer gba pátá nídìí tèmi. Olórin ńlá gidi, kí ni mo fẹ́ fi ṣe? Torí pé mo mọ̀ pé ó máa fòbò mi jó gífà ni, kò lè fẹ́ mi, ó kàn máa dómi gbé mi jùlẹ̀ ni. Ẹ̀yin wèrè, ẹ kí n ro ojú kòkòrò ti bàgbé sí ayé yín jẹ́. Ẹ̀yin olè ọ̀lẹ alápá má ṣiṣẹ́ àbíkó kù ojú. Ẹ lọ máa rán, ẹ lọ máa rán. Wọ́n bá ti dọ́mọ dọ̀yìn, ẹ lọ máa rán, ẹ lọ máa rán, ẹ lọ máa rán, because ẹ mọ̀ pé àwọn people yóò wà responsible, wọn ready láti ṣe anything. Ẹ lọ máa rán. Ẹ̀yin oníbèbè ìsọnù, ẹ̀yin oní bèrè kọ́yàn kọ́sẹ̀tì òfò, ẹ̀yin onítùró orí burúkú. Ẹ ti kọ́kọ́ jùdí lórí TikTok ẹ tó lọ sí audition. Akọ Adékọ́lá àtàwọn gbé lára gbogbo àwọn Adékọ́lá nǹkan kan yẹn, wọ́n á fò bóyín jó gífà ni sí nǹkan tó máa fi ń ṣe kẹ́ kó ṣì dànù.